N tá a fẹ́ gbé sọ lọ́sàn-án òní, idán. Àwọn òun náà ń pè ní dán. Ṣe mọ̀ pé lára àwọn slang tó ń lọ ń gbòòrò lásìkò yìí nìyẹn? Wọ́n á ní idán, idán, idán oríta, àbí idán, idán gangan, idán, idán mania, idán. Àwọn street guys, àwọn tó smart, àwọn tó mọ bó ṣe ń lọ, àwọn tí ọ̀rọ̀ yé, àwọn tí ẹrù wà lọ́wọ́ wọn, àwọn tó gbọ́ nǹkan yé gan. Kò sí ní tẹ́ ẹ̀ lè fi qualify idán o. Idán n tó kó sínú pọ̀ gan. Ẹ wá jẹ́ ká wo, ẹ jẹ́ ká wo idán nínú marriage. Ọkùnrin tó bá pé idán gangan ni, ṣé mọ̀ pé a ti ṣàpẹẹrẹ, a ti ṣàpèjúwe tó ń pè ní dán? Àwọn tó smart, àwọn tọ́rọ̀ yé, àwọn tó yẹ pé wọ́n mọ bó ṣe ń lọ gangan when it comes to ọ̀rọ̀ relationship and marriage, yóò yé wọn. Idán kì í ṣèyàwó ń ṣekúṣe. Idán ó máa ṣe normal nínú ilé. Idán, responsibilities, ó máa gbọ́ gbogbo ẹ̀. Yà idán gangan nìyẹn. Ṣé wàá rí àwọn dán yẹn? Obìnrin míì kò mọ̀ pé dán lọkọ o. Ṣé wàá rí oríṣiríṣi ní àwọn dán yẹn o? Àwọn dán ọkùnrin kan wà tó yẹ pé wọ́n á ṣe gbogbo responsibility inú ilé, wọ́n á fún ìyàwó lówó tó yẹ kán fún, wọ́n á san school fees ọmọ, wọ́n á ra oúnjẹ sílé, wọ́n á fill gas, wọ́n á ṣe decoder, wọ́n á ṣe data fún ìyàwó wọn láti fi pè, wọ́n á ra airtime fún ìyàwó wọn, wọ́n á tún send kan fún àwọn in-laws wọn, àbúrò ìyàwó wọn, wọ́n á fún lówó tó bá lóun fẹ́ lọ school, wọ́n á assist ẹ̀. Ọ̀rẹ́ ìyàwó wọn, wọ́n tún lè assist ẹ̀. Tán kan tó lọ ibi iṣẹ́, wọ́n á kọ́kọ́ gbé ìyàwó wọn lọ sí shop tàbí ibi iṣẹ́ ẹ̀ táwọn bá ní mọ́tò méjì. Àwọn dán nìyẹn o. Àwọn attribute dán ó pọ̀ gan o, ó pọ̀ gan o. Tán kó tó di pé wọ́n ti make arrangement láti lè jẹ́ kí ọmọ wọn máa padà sílé, ó lè jẹ́ school bus, ó lè jẹ́ àwọn náà máa lọ gbé ọmọ, á tún padà sí gbòòrò tán ti ń bọ̀, tó bá pẹ́ kò ń ṣe pé civil servant ni wọ́n. Wọ́n ṣáà máa ń make ara wọn available nígbà tí ó bá necessary láti wà ńbẹ̀. Àwọn yẹn gangan ni dán. Ṣé ẹ wá rí àwọn kan ń bẹ tó jẹ́ pòkì ni wọ́n, wọ́n máa ń sá lé. Àwọn èèyàn máa ń sá fún responsibilities. Ọmọ, ìyàwó, wọn ò ní take care wọn, wọn á máa sá lé, wọn ò ní tètè wọlé, wọn á tún tètè sá jáde kó ń lé láàárọ̀ kùtùkùtù kó tó di pọ́mọ jí, torí pé wọn ò fẹ́ kọ́mọ béèrè owó oúnjẹ, wọn ò fẹ́ kọ́mọ béèrè owó tán ní káwọn mú wá school. Àwọn pòókì tí wọn kì í ṣe dán, tọ́mọ wọn bá ti wọ higher institution, bóyá university àbí polytechnic àbí college of education, wọn ò ní san school fees ọmọ yẹn bọ̀rọ̀. Wọ́n lè ní kíyàwó àwọn kọ́kọ́ yá àwọn, wọn ò wá ní dá padà. Bóyá àwọn bá complain pé ọbẹ̀ ti tán, wọn á ní yá mi lówó, wọn ò ní dá padà. Bí yẹn bá fẹ́ béèrè, wọn á gbéjà kò lójú, ìjà náà wọn bá bàjà. Àwọn in-laws wọn, wọn ò ní ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ fún wọn. Pòkí ọkùnrin nìyẹn o, wọn ì ṣe dán o. Àwọn pòkí yẹn tí wọn kì í ṣe dán yẹn, wọ́n máa ń sá fún responsibility. Àbúrò tí wọ́n gangan gan, wọn ò ní fẹ́ gbọ́rọ̀ tó bá fẹ́ sọ torí kó má bàa tọrọ owó lọ́wọ́ wọn. Wọn ò ní tọ́jú ẹbí, wọn ò ní tọ́jú ará, wọ́n á máa ṣe síta. Irú wọn lẹ máa rí tó máa ṣe bàbá rere, bàbá kẹ́hìn gbòòrò, wọn ò dẹ̀ ní tọ́jú inú ilé. Àwọn yẹn ò ṣe dán o. Tẹ bá lọ ń pe àárú àwọn yẹn ní dán, wọn ò ṣe dán. Idán gangan lẹni tó tọ́jú ilé, tó tọ́jú ìyàwó, tó tọ́jú ọmọ, tó tọ́jú ẹbí, tó tọ́jú ará, kó tó wá di pé ó gbé ń tó kù lọ síta. Wọ́n ní idán lẹni tó jẹ́ pé ó tọ́jú ìyàwó, ó tọ́jú ẹbí, ó tọ́jú ará, ó tó wá ń ṣe sí àwọn ọmọ wòsùn òbí, tó tún fún wọn change. Ẹgbọ́n, ṣe dán nìyẹn? Anyway, ó lè jẹ́ dán náà láyé ara tiẹ̀ o, ṣùgbọ́n dán gangan táwa mọ̀, àwọn tí wọ́n smart gangan, wọ́n á ti ṣe, wọ́n á ti settle inú ilé kó tó di pọ́n jáde. Tó bá wá fẹ́ jayé ń gbòòrò, ìjayé ìgboro yẹn tó kódà kó hàn síyàwó, ìyàwó ò ní bínú púpọ̀ jù. Idán gangan nìyẹn. Àwọn yẹn gangan ni smart guys tọmọ bó ṣe ń lọ ń gbòòrò. Àwọn yẹn gangan làbá pè ní dán. Irú dánwò lẹ́yìn? Ṣé dán pòkì lẹ́yìn ni àbí dán gangan original? Idán dọ́gídọ́gẹ́. Ayọ̀ ayọ̀káyọ̀. Idán, ṣé dán ní ọkùnrin àbí pòkì?
Àbí idol.
Àbí idán, àfi èyìnbó pè é. Ìyàwó, ṣé o lè fọwọ́ sọ̀yà pé idán gangan lọ́kọ ẹ? Ẹ ti mọ gbogbo definitions idán eléyìí táwa fún idán láàyè ara tiwa.
Idán slang kan tó ń lọ ń gbòòrò ń sìn ni o. Idán gangan, ọkùnrin tó wà responsible, responsibilities o gbọ́dọ̀ lè gbé 90% sí 95%. Má sọ fún mi pé kò rí bẹ́ẹ̀. Idán ò ní sọ pé 50-50 làwọn fẹ́ gbé pẹ̀lú ìyàwó òun. No, mo disagree. In fact, mo máa ń like ọkùnrin tó bá ready láti gbé 100%. Dóò lè gbé 100%, but tó bá lè fọ́ sọ̀yà pé yes, mo lè gbé 100% responsibility inú ilé mi, ọkùnrin gangan nìyẹn. Ìyẹn gangan làbá pè ní idán gangan.
Ọba idán.
Ọba adán ó ṣe, ọba adán gangan nìyẹn. Tó bá ní no, pẹ̀lú little tí mò ń earn yìí, mo ṣetán láti gbé 95% responsibility. Ìyàwó ẹ máa wò pé, "Ah, ọkọ mi ń try. Kí school fees ọmọ tó ready, ó ti san owó oúnjẹ, ó ti." Ẹ wò ó, jọ́ mẹ́jọ gan ní tá a máa tá a jọ máa jọ pò, a máa gbé calculator wá ń jọ́ mẹ́jọ. Ẹ rán mi létí, rán mi létí. A máa gbé calculator wá ń jọ́ mẹ́jọ, àwa ṣẹ́yẹ tọkùnrin ń ná lóṣooṣù. A fẹ́ mọ̀ bóyá salary tẹ̀ ń rí, owó tẹ̀ ń rí ilẹ̀ ń ná. A fẹ́ a gbé calculator wa o. Calculator ń bẹ lórí fóònù wa. Ẹ mú ìwé àti bírò, ẹ àwa jọ ṣẹ́ iye tẹ̀ ń ra gbá, iye tẹ̀ ń ra wo, iye tẹ̀ ń ra àkókò bàbá ṣáàsùn. Àwa jọ gbé yẹ̀wò, ṣé iye tí ẹ̀ ń gbà lóṣooṣù náà lẹ̀ ń ná ni? Ṣójú bẹ́ẹ̀ lọ? Owó tó fi lé yẹn, níbo lẹ ti rí? Ẹ̀ àjọ spell ẹ̀ nígbà bá dijọ́ mẹ́jọ lórí ètò ìkan náà náà ni. Ṣùgbọ́n dán gangan la mú wá lónìí. Ó ọkùnrin tó jẹ́ pé ó ń ṣe ẹ̀tọ́ nínú ilé, tó ń ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe, kódà tó bá fẹ́ ṣe fàájì fẹ́rẹ́fẹ́ níta, àyè gbà gún ọ̀sán gún ọ̀sán, ọba dán nìyẹn, torí pé o ti ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe nínú ilé ni o. Tó ọkùnrin bá ń ṣe dáadáa nínú ilé, wàláì, ìyàwó ẹ̀ á gbọ́ràn sí lẹ́nu gan ni o. Gbogbo ohun tó bá ní kí ìyàwó òun ṣe, ìyàwó ẹ̀ máa máa ṣe. Ṣùgbọ́n tọkùnrin bá fẹ́ ṣe bí ẹni yapò kì, tó jẹ́ pé o ò ṣe gbogbo responsibility inú ilé, o ò ṣẹ̀tọ́, o wá fẹ́ máa lọ ṣe fàájì ń gbòòrò, ìwọ, orúkọ tábà fún ẹ náà ni pòókì, torí pé ó bá ẹ lórí mu dáadáa. Àwa máa ń fọwọ́ sọ̀yà, èèyàn máa ṣe with pride, wàá lè sọ ń gbòòrò with pride pé mo ṣe báyìí nínú ilé, mo ṣe báyìí nílé, mo ra oúnjẹ sílé, mo ṣe báyìí, mo ṣe báyìí, mo ṣe tán, mo ṣe tán. Ẹ̀hẹ́n, bó bá ti fọwọ́ sọ̀yà bẹ́ẹ̀, ipò òṣì tá a dẹ̀ rí pé lóòótọ́ ló ń ṣe, ìdán nìyẹn, ìdán gangan nìyẹn.